Mo ti lóyún.
O ti lóyún? Báwo ló ṣe wà fún ọ? Ta ló sọ fún ẹ?
Tó bá believe pé o lè fara nu owó olówó, o fẹ́ wọnú ilé ọ̀la, you are fool.
Ọjọ́ bù yìí jẹ ni. Ẹ jọ ṣé yẹn lè jẹ́ ọ̀rọ̀ bọ́ ni? Àbí ó lè tún kọ̀ mọ́jú kò máa tó fún lóyún? Irú ọ̀rọ̀ jẹ́ tiẹ̀ tó lẹ́sẹ̀ lẹ́nu yẹn.
Náà irú kìíní jàtijàti yóò lè mẹ́tọ́ fún mi lóyún. Nítorí pé mo ṣe ń wo irú wọn, oríṣiríṣi ọkùnrin ló máa ń gorí wọn. Kò mẹ́tọ́ fẹ́ fún lọ́wọ́ fẹ́ gbá olówó tó ní.
Mo wọ ọ́fíìsì ọkọ mi. Tẹ bá rí position tí mo bá òun àti secretary ẹ̀. Kò ní dá fún ẹ. Àwọn ẹbí ẹ lè lọ ní. He walked me out of his office, mommy.
Ọmọ Bọ́lá ni.
Borí tó bá sọ̀rọ̀ tó wọ́n mi bá yẹ wọ orí àwọn táyà máa dàrú láìpẹ́.
Tó bá ní ẹkú olóde wa bìbà, àwọn èèyàn kan lọ sọ abẹ́ bíríìjì, àwọn èèyàn kan sunu mọ́tò, so ibi tó bá wọ̀ kó gbà lọ. So Kọ́lá rí pé Kọ́lá ti bà ayé mi jẹ́.
That is criminal offence.
Ìyàwó mi, èṣù lélẹ́yìí o. Olórí burúkú ni ẹ. Tí yóò bá rí ẹ, tí yóò bá sá, kó má pè é lẹ́yìn ọmọ, ẹran oko lásán ni ẹ. Ó fa sìgá, ó tún mu ọtí by this time of the night nínú ilé mi.
Ṣé ó ní time tó máa ń fa sìgá àti tó máa ń mutí?
Kí ló wá dé jẹ́ pé àwọn ẹrù ńláńlá tó máa ka ọ̀tá ẹ̀ láyà ló lọ ń gbé? Wọ́n mọ ẹ ìyàwó mi. Ó yá, dìde, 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 dìde. Wọ́n mọ, ó yá, yí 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 fún yí fún. Báyìí sún mọ́ sórí ẹrù kàǹkà tó.